Yá, mo kí gbogbo ẹ̀yin lólùfẹ́ ìkànnì yìí. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọdẹ ọdún bí àjíǹde ara máa jẹ́ o. Ẹ jẹ́ ká wá nǹkan fìdílé àbí ká fìdílé nǹkan lórí ọ̀rọ̀ Blessing tí mo sọ fún yín lórí fídíò tó kọjá. Yá, àwọn Yorùbá bọ̀, wọ́n ní etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó gbọ́ àbọ̀. Gẹ́gẹ́ bóyá jẹ́ pé èmi náà ni mo sọ fún yín wípé any information tó bá ti ń tẹ̀ mí lọ́wọ́, mi ò ní hesitate láti mú wá fún ẹ̀yin lólùfẹ́ mi. Yá, Blessing ti padà sọ̀rọ̀ o. Blessing ti padà sọ̀rọ̀. Bó tiẹ̀ ti lè jẹ́ pé láti jọ́njọ́ yìí ta ti expect pé kí Blessing sọ̀rọ̀, Blessing kọ̀, kò sọ̀rọ̀. Ìgbà tó di wípé allegation kan lórí pé ó ju aṣọ sínú burial ground, kò ju aṣọ sínú burial ground, òun ló jẹ́ kí Blessing wá sọ̀rọ̀ báyìí. Bó tiẹ̀ ti lè jẹ́ pé Blessing ò tí ì jáde completely láti sọ̀rọ̀ kí gbogbo ayé rí ojú ẹ̀, but bàbá Mohbad gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ látàrí pé wọ́n nígbà tí gbogbo awuyewuye yẹn ń lọ, bàbá Mohbad ní àwọn pé Blessing, gbogbo ọ̀rọ̀ tí ó ń lọ lórí social media yìí, etí àwọn ti kún. Wọ́n dẹ̀ ní báwo náà àgbàṣe máa ń pòwe pé kinní kan kinní kan kò jẹ́ kí etí ọlọ́rọ̀ ò di. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé o ò bá wọn sọ̀rọ̀ láti iye ọjọ́ yìí, táwọn náà dẹ̀ ti pinnu pé àwọn máa fi ẹ́ sáyé ẹ, but àwọn ò lè máa gbẹ́rù nǹkan báyìí káwọn dẹ̀ dákẹ́ kí àwọn má lè bí ẹ léèrè. Ń gbọ́, báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ̀yin olùfẹ́ Justice for Mohbad, ẹ wá gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ. Ẹ wá gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ wípé Blessing sọ lórí allegation tí wọ́n fi kàn pé kí ló wà nínú nylon dúdú tó sọ sínú sàárè Mohbad. Bàbá Mohbad tẹ̀síwájú pé ńgbà tí àwọn pe Blessing, táwọn bẹ̀rẹ̀ sí ní interrogate ẹ̀ pé ń gbọ́, nǹkan báyìí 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 tán ló ṣẹlẹ̀ níjọ́ ìsìnkú àbúrò ẹ̀, kí ni nǹkan náà, báwo ló ṣe jẹ́, ṣàlàyé fún mi kó lè tan ìmọ́lẹ̀ sí fún mi. Blessing wá ní ah, pé ó ṣe o, pé ó ń dùn òun, pé inú òun ò dẹ̀ dùn pé bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ, inú òun ò dùn bí àṣetí rí justice fún Mohbad. Bí mo ṣe gbọ́ statement yẹn lẹ́nu bàbá Mohbad, mo ṣe So kí ni nǹkan tó ń fàyọ ni pé bàbá Mohbad ní Blessing sọ wípé nígbà tí Mohbad tó jáde láyé, tí wọ́n ń wẹ òkú ẹ̀, pé kọ̀ǹkọ̀ǹ tí wọ́n fi wẹ òkú ẹ̀ àti aṣọ bọ́ksà tí wọ́n bọ́ lára ẹ̀ àti ẹ̀wù tí wọ́n bọ́ lára ẹ̀, pé òun ni èèyàn kan ló kó fún òun pé à ṣó wo nǹkan tó ń wò yìí o, má jẹ́ kí ọwọ́ àwọn ẹni bí tẹ̀ o. Tí ọwọ́ àwọn ẹni bí bá tẹ̀, kò sí àrà tí wọ́n lè fi kíní ìdá o, kò sí oògùn tí wọ́n lè fi ṣe o, wọ́n lè fi ṣoògùn oríṣiríṣi o, pé má jẹ́ kí anybody kó sínú lálọ́ọ̀nù kan, kó o sọ sínú sàárè Mohbad, kó o jẹ́ kó máa mú nǹkan ẹ lọ. Blessing ní nǹkan tóun sọ sínú sàárè Mohbad nìyẹn o. Ẹ̀yin olólùfẹ́ Justice for Mohbad, ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, bó tiẹ̀ ti lè jẹ́ wípé ọlọ́gbọ́n, olóye, onílàákàyè àwọn ló wà lórí platform yìí, ẹ ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé nǹkan tí Blessing sọ yẹn, ṣé lóòótọ́ ni? Yá, ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá, níwọ̀nba àgbà táwa náà ti délé ayé, tá a ti fojú rí, tá a ti fetí gbọ́, lótìtọ́ àti lódodo tèmi mọ̀ o, lótìtọ́ àti lódodo tá ò gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, ṣé ra àwọn nǹkan yẹn lóòótọ́ wọ́n máa ń lò, wọ́n máa ń lò. Kódà omi tán fi wẹ̀, omi tán fi wẹ̀, ṣẹ́rí bọ́n ṣe ń lo omi tán fi wẹ̀ òkú, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ lénìí kẹ́ lọ mọ̀, bọ́n ṣe ń lo omi tán fi wẹ̀ òkú, bẹ́ẹ̀ ni wọ́n ń lo omi tán fi wẹ̀ ọmọ tuntun. Aṣọ àbí kọ̀ǹkọ̀ǹ tán fi wẹ̀ ọmọ tuntun, omi tán fi wẹ̀, ẹ gbọ́dọ̀ careless pẹ̀lú ẹ̀. Gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá tèmi wà, níwọ̀nba nǹkan tójú mi ti rí, tétí mi ti gbọ́, níwọ̀nba àgbà tí mo délé ayé yìí, ṣe rí àwọn nǹkan yẹn, Ó wà most important pé ẹ gbọ́dọ̀ neglect ẹ, ẹ gbọ́dọ̀ commonize ẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn agbọ́mọfẹ́ lómi pé kán bóun wẹ̀, wọ́n á dẹ̀ ti wẹ̀ ọmọ tán, omi tán fi wẹ̀, wọ́n á dẹ̀ dá síbì kan, kọ̀ǹkọ̀ àbáṣọ tán fi wẹ̀, wọ́n á dẹ̀ tọ́jú ẹ̀. Ṣẹ́rí kìíní yẹn tán bá fi ṣiṣẹ́, ọmọ yẹn lè má jẹ́ èèyàn mọ̀ tó bá dàgbà, ó lè má níláárí tó bá dàgbà, torí a gbọ́ pé wọ́n fi ń gba ògo, wọ́n fi ń ṣe oríṣiríṣi nǹkan. Bẹ́ẹ̀ náà lomi tán fi wẹ̀ òkú, wọ́n fi ń ṣe àwọn iṣẹ́ burúkú. So nígbà tí bàbá Mohbad ní Blessing sọ bẹ́ẹ̀, lótìtọ́ àti lódodo, èmi gbàgbọ́ pé ó lè happen bẹ́ẹ̀. Àwọn nǹkan yẹn wọ́n ń lò lóòótọ́. Gbogbo ojú tó ń wò mí yìí, mi ò mèrò ọkàn yín o. Ẹ fi èrò ọkàn tí ń hàn lábẹ́ comment section, but èmi ò mèrò ọkàn yín. But gẹ́gẹ́ bí èrò ọkàn ti tèmi, wọ́n máa ń lò lóòótọ́. Bí Blessing sì sọ pé èèyàn kan ní kóun dà sínú burial ground Mohbad kó máa gbé nǹkan ẹ̀ lọ, ó possible lóòótọ́. But ìbéèrè ti tèmi àǹtẹ́tí mídẹ̀ ti ń kún, torí ọ̀rọ̀ ẹ ti fa argument, ó ti fa argument. Ṣẹ́rí kò ń ṣe ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì yìí nìkan òun lè máa ń sọ èrò ọkàn yín. Àwọn kan wà tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ mi, àwọn olólùfẹ́ mi, tó jẹ́ pé àjọ máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Argument ti lọ lórí ẹ̀ lẹ́nìí pé ok, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo nǹkan tí Blessing sọ sínú ibẹ̀ yẹn nìyẹn, ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó kan Blessing lára. Ẹ bá mi share fídíò yìí torí mo ní message fún Blessing. Ẹ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe. Ẹ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV kájà máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ẹ subscribe, kẹ́lẹ́ bá mi share fídíò yìí kó kan Blessing lára. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Blessing, bá mi tag ẹ̀. Ṣe rí, argument pọ̀ lórí ọ̀rọ̀ yẹn, but ìbéèrè tèmi fún Blessing ni wípé má jẹ́ kí bàbá Mohbad gba ẹnu ẹ̀ sọ̀rọ̀. Báwo la ṣe fẹ́ mọ̀ pé lótìtọ́ àti lódodo nǹkan tó sọ fún bàbá Mohbad nìyẹn? Báwo la ṣe fẹ́ mọ̀ bóyá lótìtọ́ àti lódodo ni bàbá Mohbad pè ẹ́ tán bí ẹlẹ́rìí ọ̀rọ̀? Torí lálàkọ̀kọ́, bàbá Mohbad ti kọ́kọ́ deny pé o ò sí ń bẹ̀. Ó tún yá, wọ́n tún sọ pé o wà ń bẹ̀. Ṣe ti rí i pé nǹkan kan ti wrong bẹ́ẹ̀ yẹn? Ẹ má gbàgbé, nínú fídíò tí mo ṣe fún Blessing tó kọjá yìí, mo ní Blessing ò lè fẹ́ ju nǹkan bẹ́ẹ̀ yẹn, kò lè kó nǹkan bẹ́ẹ̀ yẹn, kò lè fẹ́ ju nǹkan bẹ́ẹ̀ yẹn sínú sàárè Mohbad kí bàbá ẹ̀ má mọ̀ sí. Blessing obìnrin ni. Mo ní 100% pé kò lè ní experience ẹ̀. Tó bá kó nǹkan yẹn fún un, á sì tọ́ pé, "Daddy mi, wọ́n máa kó nǹkan báyìí fún mi, wọ́n máa kó nǹkan báyìí fún mi, wọ́n ní wọ́n lè ṣe báyìí, wọ́n ní wọ́n lè ṣe báyìí, wọ́n ní kí n lọ jù sínú sàárè Mohbad kó máa gbé nǹkan ẹ̀ lọ. Kí ni nǹkan tẹ́ ẹ rí sí i?" Blessing ò lè láyàláyà láàrin àìmọye èèyàn tójú àwọn èèyàn go tó ń fẹ́ mọ orúkú tó pa Mohbad. Blessing akọ́dédé wá lọ ju nǹkan síbẹ̀, ìbẹ̀rù máa mú. Òun mo yẹ sọ fún yín pé bàbá Mohbad máa mọ̀ nípa ẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò yẹn, ẹ máa rí i pé mo sọ bẹ́ẹ̀ pé bàbá Mohbad ò lè má mọ̀ nípa ẹ̀. Blessing ò kàn lè déédéé láyà kẹ́nìkan kàn kó nǹkan yẹn fún un, kó dẹ̀ kó náà dẹ̀ wà kó sínú plastic, kó dẹ̀ wà lọ sọ sínú burial ground with confidence. And then kíní tèmi rí nínú fídíò yẹn, kò quantity ò tó quantity boxer, shirt àti kọ̀ǹkọ̀ǹ. Quantity ò tó bẹ̀ yẹn. Tó bá yẹ pé boxer àti shirt àti kọ̀ǹkọ̀ǹ òun ló kó síbẹ̀ yẹn, ó máa wú jù bẹ́ẹ̀ yẹn lọ. But bóyá fídíò dẹ̀ ló gbé bẹ́ẹ̀, ó lè jẹ́ nǹkan tó jù síbẹ̀ náà nìyẹn. But mo mọ̀ wípé ó máa lọ́wọ́ bàbá Mohbad nínú. Gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi o, ẹ̀yin náà lè fi èrò ọkàn tiyín hàn lábẹ́ comment section o. Ẹ wá ṣèyẹn lé ní èjì. Ara àwọn ìbéèrè tó ń lọ lóríṣiríṣi: ta ni ẹni tó kó kinní yẹn fún Blessing? Ṣé Blessing wà ń bẹ̀ nígbà tí wọ́n ń wẹ̀? Àbí ṣó possible kó máa wẹ àbúrò ẹ ní ojú ẹ? Níbo ló wà tí wọ́n fi ń wẹ Mohbad? Ta ló kó fún ẹ? Ara question tí wọ́n tún wá ń bi mí léèrè ni wípé ta lẹni tó pe Blessing pé Mohbad ti kú, tó fi pe bàbá ẹ̀ pé Mohbad ti kú?
Ṣe pé a ti ń béèrè àwọn béèrè yẹn tipẹ́? Tí ẹ bá gbàgbé, one single question yẹn wọ́n tiẹ̀ ti ń béèrè lọ́wọ́ Blessing tipẹ́ pé ta lẹni tó pe Blessing, tó sọ fún Blessing wípé Mohbad ti kú, táwọn kan ti ń conclude wípé ìyá Mohbad wà ń bẹ̀, Blessing wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀. Ẹ jọ, tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n wà ń bẹ̀, kí ni wọ́n ń ṣe ń bẹ̀ ní moment yẹn? Ìyá Mohbad níjọ́ Saturday lòun ti kú ń bẹ̀, ìjọ Monday ni wọ́n pè wọ́n pé Mohbad jáde láyé. Ẹ má dẹ̀ gbàgbé confession tí nọ́ọ̀sì confess ní coroner inquest nígbà tí adájọ́ ń bi léèrè àti lọ́ọ̀yà ń bi léèrè pé sórí bàbá Mohbad rè, ó lóun ò fojú kan bàbá Mohbad rè, yàtọ̀ sí orí TV tóun ṣẹ̀ṣẹ̀ ń rí pé ẹni tó ń pè ní bàbá Mohbad lélẹ̀ nígbà tí ó ń ṣe interview. Ó ní ìyá Mohbad nìkan lòun rí ní ọjọ́ yẹn tí wọ́n dẹ̀ fi kọ́ọ̀tì ọ̀rọ̀ yẹn mọ́ lẹ́nu, wọn ò jẹ́ kó sọ̀rọ̀ yẹn délẹ̀. So tó fi sure pé ìyá Mohbad wà ń bẹ̀, nọ́ọ̀sì ló confirm ẹ̀ o. So níbo wá ni Blessing wà tí wọ́n fi ń wẹ Mohbad? Ẹ̀sìn yẹn lé ní ta lẹni tó pe Blessing pé Mohbad ti kú tí Blessing ò bá sí ń bẹ̀, torí pé òun ló pe bàbá ẹ̀? My advice fún Blessing òun ni wípé má jẹ́ kí anybody gba ẹnu ẹ̀ sọ̀rọ̀. O ti ń build the family titi ẹ̀, rántí ọjọ́ iwájú. Ọmọ nìwọ náà ti ń bí yẹn. Ẹni tó jáde láyé yìí, àbúrò ẹni. Wá jáde síta kó wá sọ nǹkan tó bá mọ̀. The earlier the better fún ẹ. Láti bí ó ń lọ bí ọdún 2 báyìí sìn tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, o ò fi ibì kan jáde rí. Bóyá allegation tó wá fi kàn ẹ́ ìṣá, bí Ọlọ́run ti sọ wípé àsìkò tó gbọ́dọ̀ jáde lélẹ́yìí, because bàbá Mohbad ò lè gba ẹnu ẹ̀ sọ̀rọ̀. Question tí wọ́n fẹ́ bí ẹ léèrè, wọn ò lè bí bàbá Mohbad léèrè, torí pé kí ni? Bàbá Mohbad confirm pé wọn ò sí ń bẹ̀. So question tó máa bí ẹ léèrè, wọn ò lè béèrè lọ́wọ́ bàbá Mohbad. Ìwọ ló lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Blessing, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Blessing, ẹ bá mi tag Blessing, ẹ bá mi share fídíò yìí kó dọ̀dọ̀ Blessing. Jáde, àsìkò tó lè jáde lélẹ́yìí. Jẹ́ ká gbàgbé pé ó ti late, ó ti yẹ kó jáde tipẹ́tipẹ́, ó jáde, fine, maybe one reason and other tó fi jáde, accepted, but now allegation ti wá kàn ẹ́ báyìí, ó ti wá tó àsìkò tó yẹ kó jáde. Àbí ṣé ìwọ náà tún bẹ̀rù sí pé tó bá tún jáde, wọ́n máa pa wọ́n náà? Torí Àdúrà kọ̀ ń sìn, Àdúrà kọ̀, kò yí jáde. Another information tí ẹ sanwó fún à ń lára nǹkan tí ẹ̀yin lólùfẹ́ mi náà tẹ̀lé ti ń béèrè, mo gbọ́, but mo sì ń ṣe ìwádìí. Mo kàn ní kí sáré wá release fídíò eléyìí fún yín ni. Mo gbọ́ wípé ọwọ́ ti tẹ King White. Mo gbọ́ wípé wọ́n ti arrest King White tó ń guide Àdúrà tí kò jẹ́ kádúrà sọ̀rọ̀. Mo gbọ́ pé wọ́n ti arrest Àdúrà náà. Mo dẹ̀ gbọ́ pé wọ́n ti arrest Dàmọ́lá náà. Bóyá lóòótọ́ ni àbírọ́ ni, mo sì ń ṣèwádìí lọ́wọ́. Information ni mo kàn ṣe fún yín bẹ̀yẹn. Ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lórí ti Blessing lọ. So Blessing, my advice for you ni pé kó o jáde síta. Ẹ̀kọ́ ti fojú múmu hàn báyìí o. Ẹ̀kọ́ ti fojú múmu hàn. Àwọn àgbàdẹ̀bọ̀ wọn pòwe, wọ́n ní tó bá dojú ṣíṣu fùrọ̀ máa ń là ní. Bàbá Mohbad ò lè gbẹnu ẹ̀ sọ̀rọ̀ o, kì í ṣọmọ kékeré, wọn ò lè gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Á better kó jáde, declare rẹ̀, sọ gbogbo nǹkan tó o bá mọ̀, kára ẹ fúyẹ́. Ó possible pé nínú nǹkan tó o bá sọ, ó máa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Àbí wọn náà ò fẹ́ justice fún àbúrò ẹ ni? Because tí gbogbo yín kàn dákẹ́ tẹ́ ẹ̀ sọ nǹkan kan yìí, tó máa ń dẹ̀rù kú báyìí, ìgbà wo ni má kú ò ní kú? Ó kè ṣe bí Mohbad tó jábùrú ẹ̀, ṣe bí òun náà ló ti kú yẹn. Ta ló sọ pé wọn náà máa wọ 100 years? Ta ló sọ pé mi tí òun wò yìí, mo máa wọ 100 years? Ta ló sọ pé mo máa wọ 80 years? Ọlọ́run ló mọ ìgbà tó ní kálukú kọ. Ṣẹ́rí, tó bá jẹ́ yí pé a bá lè ṣe bí àwọn kan ni, ikú ni the last thing tó yẹ ká máa bẹ̀rù jù, torí pé kí ni? Bá a fẹ́, bá a kọ̀, a máa kú ni. Àdúrà tó yẹ ká máa gbà láyé yìí, tí daddy mi máa ń sọ pé kí ẹ̀dá kọ̀ọ̀kan máa gbà, òun ni pé, Olúwa o, gbogbo ìgbà tí n bá máa jáde láyé.
Gbogbo ìgbà tí n bá máa fi orí lé èpè yìí sílẹ̀, tí mo máa wọ ilẹ̀ wọ Ọlọ́run bá sùn, jẹ́ kí kú kó ka iṣẹ́ rẹ̀ mọ́ mi lọ́wọ́. Blessing, kí ló wọ́n fẹ́ kí kú ka mọ́ ẹ lọ́wọ́? Gbogbo ojú tó ń wò mí yìí, kí lẹ fẹ́ kí kú ka mọ́ yín lọ́wọ́? Òun la ṣe gbọ́dọ̀ ṣe dáadáa, la ṣe gbọ́dọ̀ ṣe rere. Ire ló pé, ìkà ò pé o. Wàláì, bó o bá ṣe rere, o ò ṣe dànù, o ò ṣe pamọ́ ni. Bó o bá ṣe kà, wàláì, ó ń gbóná fẹlifẹli nínú kúlà, o ṣe pamọ́ ni. Olóyè pé èmi náà máa ń gbàládùra pé tó bá pè ní kọ̀la kí n ṣe kà, Olúwa má fún mi lóore ọ̀fẹ́. Gbogbo ìgbà tí n bá dẹ̀ máa wọlé Ọlọ́run ọba sùn, tí Ọlọ́run bá sọ pé àsìkò tó tí kò sẹ́dá kan tó lè yí padà, Olúwa jẹ́ kó ka iṣẹ́ rẹ̀ mọ́ mi lọ́wọ́. Má jẹ́ kó bá mi níbi ìwà ìbàjẹ́, má jẹ́ kó bá mi níbi ìwà burúkú, má jẹ́ kó bá mi níbi àdìtẹ̀ ọmọ ènìyàn. Jẹ́ kó ka iṣẹ́ rẹ̀ mọ́ mi lọ́wọ́. Àdúrà tèmi náà ń gbà nìyẹn. Blessing, kí ló fẹ́ kíkú ká mọ́ ẹ lọ́wọ́? Ọmọ nìwọ náà ti ń gbìn, family ló ti ń build yẹn. Wọ́n dẹ̀ ní a ó bẹ̀ṣẹ̀ bàbá wò, a ó bẹ̀ṣẹ̀ ìyá wò lára ọmọ láti ìran kìíní títí dé kíní, títí dé ìran keje. Láyé ìsìn ó ti ju ìran keje lọ o. Gbogbo ègún tọmọ mi ń jà lénìí, gbogbo nǹkan táwa ègún ń fèsì lénìí, kí la mọ̀ táwọn òbí wa ti ṣe? Agbàdúrà, gbàdúrà, gbàdúrà, agbàwẹ̀, gbàwẹ̀, gbàwẹ̀, inú oṣù àwẹ̀ la tún wà yìí sìn. Àmọ́ nǹkan táwọn ìyá wa ti ṣe, ṣáà náà tún fẹ́ lé legacy burúkú lẹ̀ fáwọn ọmọ wa ni. Blessing, advice mi fún ẹ ni wípé àwọn èèyàn fẹ́ béèrè question lọ́wọ́ ẹ, àwọn èèyàn fẹ́ mọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Kí ni exactly nǹkan tó jù sínú burial ground yẹn? Anybody ò lè pa ẹ̀ náà, wọn lè mú ẹ sí náà. Tó bá jẹ́ ká aṣọ yẹn náà ló jù síbẹ̀, all well and good. Ó máa happen bẹ́ẹ̀ lóòótọ́ pé wọ́n máa ń lò. Èmi gan testify sí, mo fún ẹ ní 80% yẹn pé wọ́n máa ń lò lóòótọ́ ní ilẹ̀ Yorùbá. Ẹni tó bá sọ pé òun ò mọ̀, kò mọ̀ ni, but àwọn tó mọ̀ mọ̀, wọ́n máa ń lò lóòótọ́. Tó bá yẹ pàṣọ yẹn òun ló sọ síbẹ̀, all well and good. Báwo láṣọ ṣe lọ́wọ́ ẹ̀? Ta ló fún ẹ láṣọ? Níbo ló wà tó fi fún ẹ láṣọ? Àwọn béèrè kékeré táwọn èèyàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ nìyẹn. Jáde síta kó o wẹrẹ ẹ mọ́, kò sí anybody tó fẹ́ pa ẹ́, wọ́n lè ṣe ọkọ fún ẹ. Àwọn tó dẹ̀ ń lérí màrú màrú pé àwọn máa pààyàn, àwọn máa pààyàn, ǹjẹ́ àwọn mọ̀gbà táwọn dá? Ǹjẹ́ àwọn mọ̀gbà táwọn dá? Ok, ẹ jẹ́ ká fi ti bí Abacha ká fi ṣe example. Ó ti dájọ́ kú bàbá wa Ọbásanjọ́ pẹ̀lú àwọn tí wọ́n jọ kóńgbà yẹn, ó ti dájọ́ kú wọn. Ẹni tó dájọ́ kú fún yàn, òun kan tó wá ṣáájú wọn kú. Àwọn tó wá dájọ́ kú fún wọn sì live by. That is ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn tó ń dún màrú màrú mọ́ ẹ pé wọ́n àwọn máa pààyàn, àwọn máa gbẹ̀mí yàn, àwọn máa ṣe kíní kan, ṣé àwọn mọ̀gbà táwọn máa kú? Ilẹ̀ ọ̀la tó máa mọ̀ yìí sí, àti ìmẹ́ni tó máa kú, àti ìmẹ́ni tó máa kú, Ọlọ́run ọba nìkan ló mọ̀. Ẹnìkan máa dá wùrùwùrù mẹ́yàn pé òun fẹ́ pèèyàn kan, ojú tẹni tó pa tó lè jì. Má jẹ́ kí anybody dẹ́rù bà ẹ́. Jáde síta kó wá sọ nǹkan tó mọ̀ lórí ọ̀rọ̀ aṣọ yìí. Ọ̀rọ̀ yìí ti tàn gan. Má dẹ̀ jẹ́ kí n tàn ẹ́, àwọn ọmọ Nàìjíríà ò ní dákẹ́, wọn ò ní yé wọ́ọ̀dì ẹ̀ àfi tó bá jáde. So jáde, ṣe fídíò, sọ nǹkan tó mọ̀. Mo dẹ̀ gbàládùra pé Ọlọ́run á fún ẹ ṣe. Gbogbo olólùfẹ́ justice for Mohbad, èmi mọ̀ pé màá rí justice for Mohbad. Ó lè pẹ́, ó lè yà ní. Ọ̀rọ̀ yẹn ti ń lójú bọ̀. Gẹ́gẹ́ bí information tí mo fún yín, ṣé bí mo ní mo sọ fún yín pé mo gbọ́ wípé wọ́n ti arrest King White, wọ́n ti arrest Àdúrà, wọ́n dẹ̀ ti arrest Dàmọ́lá. Ọ̀rọ̀ ti níyanjú bọ̀, but mo tún fẹ́ confirm dáadáa kí wàá di mi yẹn lẹ́kùn kí n tó mú information yẹn wá fún yín fully. Ẹni lólùfẹ́ mi, tí n bá tún gbọ́ any information mi tó tún máa wà tangible láti wá fún yín, mi ò ní hesitate láti wá fún yín. But lọ́wọ́lọ́wọ́ báyìí, lórí ọ̀rọ̀ Blessing tó bá bàbá ẹ̀ sọ̀rọ̀ látàrí nǹkan tó ń sọ sínú burial ground àbúrò ẹ̀, òun la wá ṣàlàyé fún yìí. Ìbéèrè dẹ̀ ti ń lọ lóríṣiríṣi. Ìbéèrè tí mi ò lè dáhùn, ó ti ń lọ lóríṣiríṣi. Blessing, ìwọ nìkan ló lè dáhùn ẹ̀. Mo fọlọ́run bẹ̀, jáde síta. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ rí, ẹ tag ẹ, ẹ send fídíò yìí sí, ẹ share fídíò yìí, ẹ subscribe sẹ́lẹ̀ Ẹlẹ́ Global TV. Tí bá tó rí any information, àtúwà fún yín. Ire o.